Káyé ètò kan ètò kan tó ń bá fẹ́fẹ́ wọ̀ yájà lórí ìkànnì Kaftan TV Yorùbá lórí ẹ̀rọ StarTimes channel 132 DTT tàbí 482 DTH lọ́jọ́jọ́ Ajé sọ́jọ́ Ẹtì, Monday to Friday, ní dédé aago 10 òwúrọ̀ sí 11 ìyálẹ́ta, níbi tí ọmọbabìnrin Adérọ́lákẹ́ Mercy Akínlọ́sọ́tù yóò ti mọ́ tukọ̀ ètò lábala lábala ètò Akirikáyé. Ìwúre làkọ́kọ́, iṣẹ́ oríran mi pẹ̀lú àlejò lẹ́lẹ́ẹ̀kejì, àwẹ̀ní ẹlẹ́ṣà lẹ́tàǹtàgbà, abala ìmọ̀ràn lẹ́rìn wọ̀rọ̀kọ̀. Akirikáyé pẹ̀lú Adérọ́lákẹ́ Mercy Akínlọ́sọ́tù, atọ́kùn àti olótú ètò. Ó dùn gbọ́, ó ṣe é wò, ó ládùn, ó lóyin. Akirikáyé lórí ìkànnì Kaftan TV Yorùbá nìkan ni, ẹ má miss ẹ̀.
A tún ti dé lónìí, àṣebá kábíyèsí fọlọ́dúnmarè, ọba ọ̀gá ògo. Òun lọ́ba tó nílé ayé tó lòdì ọ̀run, òun náà lára wò tí wọ́n lé kú tìpìlẹ̀ tìpìlẹ̀. Ọba tó dá wa, ọba tó ti fẹ́ wa ká tiẹ̀ tó mọ̀, ọba tó dá wa tó dá wa sílé ayé, ọba tó mọ̀ wá tó mèmí inú gbogbo wa pátápátá, ọba tó sọ pé ká mọ̀ bẹ́ẹ̀, ọba tó ní ká mọ̀ wá, ọba tẹ́yìn tó sọ pé kẹ́yìn olólùfẹ́ mi kẹ́ máa ṣe kíni, kẹ́ máa rójú láti fi wò mí, ọba tó fún yín létí tẹ̀ fi ń gbọ́ mi. Àmọ́ sọ wípé ẹ ṣé o, a dúpẹ́, torí pé kí ni nígbà tá kúrò lórí ètò tó kọjá ẹ̀, a fi gbogbo ẹ̀lẹ́ Ọlọ́run lọ́wọ́ nínú ìfẹ́ àánú rẹ̀. Yín ará lé, àtúpàdé láyọ̀ àtàlàfíà. Ọ̀pọ̀ tí ẹ̀ ní àjọpọ̀ lórí ètò tó kọjá, àmọ́ tí wọ́n láǹfààní láti dàkókò yìí, àkókò fi yọ̀ wọ́n àfi gbókọ̀ rẹ̀ ga nítorí wípé kí ni nǹkan táwa jẹ tó máa ra wa dán, tó má rèmi àti yín dẹ̀yìn ara lé làwọn kan jẹ tẹ̀mí wọn bọ̀. Ọlọ́run, ẹ̀yin gan tẹ́ bá ń rò ẹ̀yin náà ti mọ̀ mí rí pé òótọ́ lolúwa ṣèyí fún mi sọ. Ẹ wo ibi tèmi àti yín jọ gbà, alùpùpù tá a jọ wọ̀ tó jẹ́ pé a padà sílé láyé àtàlàfíà, làwọn kan lọ tó jẹ́ pé kí ni wọ́n gbàbẹ̀ délé ìwòsàn, nǹkan tó wá jẹ́ bàbàrà lójú wọn. Ẹ̀yin ará ilé lọ́nà fi ṣàràfẹ́mi àti yín. Ẹ rí pé ọ̀rọ̀ wa sọpẹ́ ó jọpẹ́ lọ, ẹnu ọpẹ́ wò sí ní kan láṣẹ Èdùmàrè. Ẹ kúlé bá làǹkàrà lé ẹ̀rọ wa làǹkérò ọ̀nà. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tó wá já ètò yìí dé. Bó o ní ṣe wà pa ẹ̀yin, bó lójú ọjọ́ ṣe rí lọ́dọ̀ títí yín. Olúwaṣeyìí fún mi ọmọ ògùn tó yẹ lèmi jẹ́ mi lọ́mọ nílùú Ògbómọ̀ṣọ́, mọ̀ ògbómojúgo, èmi lọ́ máa fògbójà Ògbómọ̀ṣọ́ lajílété níbi tá a ti ṣe kí n tá a ti fa pé ewúrẹ́ jiyàn tá a fi tàgùntàn jẹ̀ka ọgbọ́n òkúkú jàjàjà kò káwa lÓgbómọ̀ṣọ́ rí awaládé náà kọ́ tá a sinmi. Mo kí yín tológun tológun, mo kí yín tẹ̀sọ̀ tẹ̀sọ̀, káàbọ̀ sórí ètò yín, ètò tẹ́ nífẹ̀ẹ́ sí jù ni, ètò tọ́lọ̀ bá wa ṣe kí ni, tọ́lọ̀ bá yọ́nú sí, tọ́lọ̀ bá fọwọ́ sí, iyún ètò Akirikáyé lórí ìkànnì wo gan ni? Ìkànnì tó náà kàn nípa ìkànnì tó jù kànnì lọ, lórí ìkànnì Kaftan Television Yorùbá, níbi táwa ti mọ̀ ṣe àfojúsùn ayé tó rẹ̀ àmúlẹ̀ ìkọ́ yìí náà ṣe àfojúsùn ayé tó rẹwà lọ́dọ̀ yín. Ẹ̀yin aráalé, lónìí yìí, ẹ tún sọ wípé bóyá Olúwa ṣe ìfún mi tún ti bẹ̀rẹ̀ ìmọ̀ ní parọ́ fún yín. Ọ̀rọ̀ mélòó tiẹ̀ ní ìsọ tí ń tún parọ́ ṣe rí lórí ètò lónìí yìí? Àmọ̀ràn kan nígbà yín o, ẹ ṣáà ti rí dájú pé ẹ ṣe kí ni, ẹ fi dílé nǹkan àbí ẹ fi nǹkan lédìí tó ètò ti tó ní. Ó yẹ kẹ́ mọ̀ pé tí bá ti ń sorí báyìí, ó ní nǹkan tó bá dé. Tẹ́ bá rí àlejò mi, àlejò tí mo sí wọlé fún yín lónìí, ẹ mọ̀ pé ìgbádùn títí yín gangan ló jẹ èmi lógún. Bí àṣà ti ṣe èmi lábala lábala wa ni màá tún mú wá fún yín, ìmọ̀ sí fún yín ní láwẹ́láwẹ́. Àkọ́kọ́ bẹ̀rẹ̀ láti abala ìwúre, níbi ẹ mọ̀ pé àdúrà náà ni gbogbo ẹ̀yìn nǹkan tó bá ti jọ àdúrà lọ báyìí kọ́lọ́mọ́ jàrí ẹ̀, níbi tí a ti lọ gbàdúrà ká tó bẹ̀rẹ̀ ètò. Tá bá kó ń bẹ̀ tán, á wà bọ́ sí abala Yorùbá ni mí, níbi tá a ti mọ kẹ́kọ̀ọ́ kan tàbí méjì nípa àṣà, èdè àbí ìpèdè kan ní Yorùbá, bóyá bá a ṣe máa ń pè tí ò tọ̀nà, ibẹ̀ ni wọ́n ti kọ́ wa. Tábà kó mẹ́tẹ̀ yẹn ara lé, abala wo ló kù? Ó wá kan abala tó kan èmi gbọ̀ngbọ̀ngbọ̀n, abala tèmi fẹ́ràn jù, ìyẹn abala iṣẹ́ òríran mi. Iṣẹ́ òríran mi wo làlejò mi ń ṣe ìní tí sọ ẹ̀yẹ ṣe kí ni ẹ ṣàtìlẹ́ ẹ kú òbí tẹ̀ wà. Tábà kú òbí ẹ̀ tó Olúwa ṣèyí fún mi ò ní káàdì ètò náà lálàmọ́ gbàrà wà nímọ̀ràn. Á wàá ṣe kí ni, á bọ̀ sí abala omi ọgbọ́n, níbi tá a ti lọ bu omi ọgbọ́n ti tò ní mu ẹ̀ láláì fi ọ̀pọ̀ pọ̀lọpọ̀lọpọ̀ ìjọ. Ó yá, ẹ já lọ darapọ̀ mọ́ wọn ní abala ìwúre. Ẹ má yí kó bẹ́ẹ̀ mọ́ dìde, à ń padà bọ̀.
Ifá ní ọ̀pẹ̀lẹ̀ ló jẹ́ yóò tán ló dákun délẹ̀. Adífá fún pèrègede tí ṣe yé ojúmọ́ mọ́. Ojúmọ́ tó mọ́ wa lónìí ojúmọ́ ajé ni. Pèrègede ìwọ ni yé ojúmọ́ mọ́. Ojúmọ́ tó mọ́ wa lónìí ojúmọ́ aya ni. Pèrègede ìwọ ni yé ojúmọ́ mọ́. Ojúmọ́ tó mọ́ wa lónìí ojúmọ́ ọkọ̀, ojúmọ́ rí gbogbo ni. Pèrègede ìwọ ni yé ojúmọ́ mọ́. Ìṣojúmọ́ mọ́ o ọ̀yẹ́là ajé àwa gbàre òwúrọ̀ ẹ ojúmọ́ ayọ̀, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìdùnnú, ojúmọ́ ìgbéga, ojúmọ́ ìfọ̀kànbalẹ̀ ńlójúmọ́ òní yóò jẹ́ fún wa. Ẹni tó ń já lọ sẹ́nu iṣẹ́ ẹnìkọ̀ọ̀kan wa tí à ń lọ lónìí, ẹ àsòwòjèrè ni yóò jẹ́ fún wa o. Oníṣẹ́ ọba, ọkọ́ ọba, àdá ọba kò ní sá ẹnìkọ̀ọ̀kan wa lẹ́sẹ̀, a ò ní ṣàṣetì. Ìgbà tí Ifá ní Àbẹ̀dé awo olókira dífá fún olókira ní kùtùkùtù òwúrọ̀. Wọ́n ní ó tẹ́bọ̀ tèrùkù wọn bá ṣàṣetì láyé. Àbẹ̀dẹ̀mọ̀dé ò awo olókira ẹ̀ la sóde ifo oníjó olókira ó ṣàṣetì, a ò ní ṣàṣetì o. Lẹ́nu iṣẹ́ wa a ò ní ṣàṣetì, ẹ lórí aya a ò ní ṣàṣetì, lórí ọkọ a ò ní ṣàṣetì, lórí ọmọ wa a ò ní ṣàṣetì. Gbogbo ibi tí olúkọ̀ọ̀kan wa bá ti ń dé, ẹ ire, ayọ̀, ìdùnnú ni yóò máa jẹ́ tiwa. Gbogbo ibi tá a bá ń lọ, ìfọ̀kànbalẹ̀ ni yóò máa jẹ́ tiwa. Ifá a ò ní ṣeré, ire ò ní ṣe wa, àdélébáre, àkòyá ibi. Ẹ gbogbo ibi tá a bá ti ń dé, ọkàn wa yóò máa balẹ̀, ìdùnnú, ire báyìí lójú owó rí, ire lójú wa yóò máa rí. Ìgbà tí fáníkìlì wí awolé aládó gàgàlájà wọ ọ̀wọ́n nísìndín oríire mòjò awolé Ọ̀rúnmìlà díbá fún Ọ̀rúnmìlà. Ìfakọ́lé tán èrè kankan ò tiẹ̀ yálé ńṣeré ajé tí mo wí ẹ mọ́ gbàgbé. Oríire mòjò mo wí, ire aya tí mo wí ẹ mọ́ gbàgbé. Oríire mòjò mo wí, ire ọmọ tí mo wí ẹ mọ́ gbàgbé. Oríire mòjò mo wí, ire gbogbo tí mo wí ẹ mọ́ gbàgbé o. Oríire mòjò mo wí, gbogbo ohun tó rí kọ̀ọ̀kan wa bá ti ń béèrè, Olódùmarè yóò mọ̀ fi lé wa lọ́wọ́, ọkàn wa yóò mọ̀ balẹ̀. Olódùmarè kò ní fi ire kan, kò ní fi pààrọ̀ kan lọ́wọ́ wa. Ẹ kò ní tìtorí pé a ó kọ́lé, kò ní gba ọmọ dànù. Kò ní tìtorí pé a ó kọ́lé, kò ní gba aya dànù lọ́wọ́ wa. Kò ní tìtorí pé a ní ibùjókòó, kò ní gba iṣẹ́ dànù lọ́wọ́ wa. Kò ní tìtorí pé a ó jáde, a ó ṣiṣẹ́, ẹ kò ní gba ìgbéga wa dànù. Kò ní torí pé a gbé ní ìgbéga, kò ní gba ìfọ̀kànbalẹ̀ wa dànù. Gbogbo ire wa yóò kò sí wa lọ́wọ́, ire wa yóò tó wa lọ́wọ́, ọkàn wa yóò balẹ̀. Ifá ní ọkọ ní kó wà èbè jọ, Olódùmarè yóò kórè wa lé wa lọ́wọ́, yóò jẹ́ kó bá wa kalẹ̀. Gbogbo ire wa a ò ní fi kan, a ò ní fi pààrọ̀ kan o. Ọkàn wa yóò balẹ̀, ìgbéga yóò dé fún wa. Ìgbà tí Ifá ní tóun tolúwo sùfẹ́ ń tójú gbọ̀nà, àwọn ọmọ gbígbẹ wọn ò ṣètà lágòdì fáfárúgbó aborí koko. Ó lọ sọ́jà ìjìgbòrò mẹ́kùn, wọn ló lóṣó lòun ò lóṣó, wọn ló lájẹ́ lòun ò lájẹ́. Ó nítorí àṣẹ nìkan lòun ṣe ń lọ. Ó nígbà tóun wí fún ńlá ìlà ń sògún, òun wí fún ròkò ìròkò ń sọgbọ̀n, òun wí fún yaya yaya ń sọ àádọ́ta. Bíre tòun ò jà, bíre tòun ò mú, òun fẹnu balẹ̀, òun ò mọ̀ ké tantan. Àwọn bàbá ọká kú, ọká jogún oró, bàbá èrè kú, èrè jogún ọ̀hún, ẹnì tàntàn bàbá kò dìwá fẹ́ kò ológun kórè rọrùn ìròsùn oko. Ifá mọ̀jẹ̀ kíre ta wò ó sùn náà. Gbogbo òrìkan ìrìjì tá a sùn lónìí kò ní sùn lọ́nà. Ètò ọmọdé bá ń sùn kò ní sùn lọ́nà, ètò àgbàlagbà bá ń sùn kò ní sùn lọ́nà. Ifá ní bá gbé bá ti ké ń gbó, àgbé ògbóhùn agbéni, bálùkò bá ti ké ń gbó, àlùkò gbóhùn àlùkò, bóyí dẹrẹ bá ké ń gbó, wọn alẹ́rọ̀ ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ ní mòó. Olókùn kórè rọ̀rùn ìròsùn oko. Ìfóònìjẹ́kiri tàwó sùnà. Gbogbo òre kan èkejì tá a sùn lónìí kò ní sùn lọ́nà, yóò tó wa lọ́wọ́, yóò bá wa kalẹ̀. Bẹ́ẹ̀ ni ó rí, bẹ́ẹ̀ ni ó ṣẹ nípasẹ̀ Ọ̀rúnmìlà bára Àgbọnnìrègún. Àṣẹ Èdùmàrè.
Àṣẹ, àṣẹ, àṣẹ ń tèdùmàrè. Gbogbo nǹkan tí wọ́n sọ fún wa pátápátá, gbogbo òwúre tí wọ́n ti sú báyìí ní òṣè mọ́ wa lára láṣẹ Èdùmàrè. Ní báyìí, ẹ̀yin ará ilé, kí ló kù? Ó yẹ ẹja lọ kẹ́kọ̀ọ́ ní abala Yorùbá ni mí. Nígbà tá a bá dábàlà, ẹ mọ̀, ẹ̀yin náà mọ̀ dáhùn bóyá Yorùbá ni yín lóòótọ́ àbí ìní sọ apá kejì. Ẹ mọ̀ yìí kò rẹ́ mọ́ dìde o, à ń padà bọ̀.
Èmi lọ́mọ elédè tó ń pèdè, ọmọ olórin tó ń kọrin. Mo tún ti gbára mi ràn dé o, ẹ bá mi mú jó. Ẹ̀yin ọmọ tẹ́ wọ́n wà nílé, èmi ni ọmọ yín Sàdémọ́lá Suzy Ògúnsìsì. Ẹ wò.
Ojú tẹ fi wò wá ní fọ́ o.
Lórí Kaftan TV Yorùbá la wà, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ wò, ẹ má yí kúrò ńbẹ̀, ó pọ̀ gan.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Bí a bá wọlé balẹ̀ lè là kọ́kọ́ kí elégbèje bọ́n. Bí a bá wọ̀ dẹ̀dẹ̀, ìyálé lè là kí elégbèje lẹ̀kẹ̀. Mo tún wọlé lónìí o, mo wọlé lónìí, orí mi àfiré, orí mi àfiré, orí mi àfiré. Ìbà pẹ́tẹ́ ọwọ́, ìbà pẹ́tẹ́sẹ̀, ìbà tẹ́lẹsẹ̀ tó doríkodò tí ó gbọ́dọ̀ òrùn tẹ́ dé pọ̀ lọ́tàn, ìbò ń gbọ́rọ̀ tó doríkodò tí ó gbọ́dọ̀ somi, ìbà yámọ́pọ̀ tó doríkodò tí ó gbọ́dọ̀ ṣèjì. Ìbẹ́gùn lé lónìí o, mo ṣe bá ọ̀sà ọjà o, mo ṣe bólú bọ̀bọ̀ tìbọ̀ tí ṣe bàbá ẹnu ẹjọ́ ojú mi ṣe ìbà lọ́kùnrin, Ìbà lóbìnrin, ìbà lọ́mọdé, ìbà lágbàlagbà, ẹjọ́ mọ́ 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 jú mi ṣe tí ó ìbà kábíyèsí Olódùmarè, ọba tí jẹ́ èmi ni má ṣe bẹ̀rù, àgbàlagbà oyè, ọba mi àràwò tí wọlé èkó tìpìlẹ̀ tìpìlẹ̀, ọba tó lò ní, ọba tó lànà, ọba tó lọ́la, ọba tó lọ́jọ́ gbogbo, ọba tó ti ń bẹ nkáyé tó mọ̀ bẹ, ọba tí ń bẹ lọ́wọ́lọ́wọ́, ọba tí ó sì tún máa wà ńgbà gbogbo, kábíyèsí Olódùmarè. Àtò eléyìí mo fi ń kì í kààbọ̀ sí abala Yorùbá ni mí lórí ìkànnì Kaftan TV Yorùbá, ìkànnì tọ́bọ̀ Olódùmarè ti yọ́nú sí, lórí ètò yín, ètò tí Olódùmarè ọba ti ń gbé lárugẹ káàkiri orílẹ̀-èdè àgbáyé káfàtà, ètò àkìrìkáyé. Tó Omíkúnlé báyìí ló kọ bàbá tó bí ń lọ́mọ, Pétérù Olúwafẹ́mi ló kọ sàmì mi. Èmi lọkùnrin gbọ̀nà tí bára ẹ̀ lẹ́rù orí kòkè ẹsẹ̀ kanlẹ̀, ọkùnrin gbọ̀nà tí bòpò náà jìyàn àgbà. Ìbàdàn lé Olúyọ̀lé, ọmọ ajẹ̀gbín yóò máa fi kara wọn fọrin bara wọn máa jòrò sùn. Ìbàdàn mọ́jàmọ́jà bí ìtọ́jọ́ kìíní àná ilé ètò ìjà ládùúgbò gbogbo lágbo Ìbàdàn kúrò. Mò ń bọ̀, n ò tí ì dé. Àṣẹ mọ̀ wípé lórí abala yìí òun láti mọ̀ yànnàná àwọn nǹkan tó yẹ ká gbé yẹ̀wò, tó yẹ ká sọ àti tí ò yẹ ká sọ, tàbí bí a ti ṣe ń lò ó tí ò tọ́, yálà òwe, ìpèdè kan ní tàbí ọ̀rọ̀ kan láwùjọ. Mo sì máa ń sọ ńgbàkúùgbà wípé kò sẹ́ni tó jẹ́ ọ̀gbun ìmọ̀. Tí a bá mú wá fún yín lónìí, ẹ gbà á, ẹ fi sí apá àlàáfíà, ẹ fi sí ọwọ́ àlàáfíà, ẹ má fi jẹun. Kí ẹ sì mọ́ rò wípé àwa la gbọ́n tán, àwa la mọ̀ tán. Kò sí mo gbọ́n tán, mo mọ̀ tán kan bí òsọ̀bà omi Olódùmarè. Àǹfààní la rí tá a fi lè sọ lónìí. Ọlọ́run ọba mi kò ní jẹ́ kí àǹfààní náà kó fò wá ru láṣẹ Olódùmarè. Kí wàá la fẹ́ gbéyẹ̀wò lónìí? Bí àwọn èèyàn ò bá kíra wọn láyé àtijọ́, tipẹ́tipẹ́ nígbà láíláí, ìran Yorùbá wọ́n máa ń pè wọ́n ní ìran káàárọ̀ ó ṣe kíni. Ibẹ̀ níbi tí mò ń lọ lónìí. Gbogbo wa la mọ̀ wípé ìran Yorùbá là ń pè ní ìran káàárọ̀ o. Mi tí ìfẹ́ yànnà náà délẹ̀, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti ń ṣe àgékúrú ẹ̀ lóde òní, tó sì jẹ́ pé ó ń ta àbùkù, kì í tún ṣe àbùkù nìkan, ó ń jẹ́ kí ìtumọ̀ èpèdè náà kó yí padà sí nǹkan mi. Àgbọ̀ tẹ̀yìn ẹlòmíì ó sọ, à káàárọ̀ òjíire, káàárọ̀ òjíire, à àwọn ọmọ káàárọ̀ òjíire. À ẹlòmíì gan tó sọ mọ́ra ẹ̀, à ọmọ káàárọ̀ òjíire ni mí. Àmọ́ bẹ́ẹ̀ kọ́, bó sì yẹ kó rí gan-an rèé. Káàárọ̀ òjíire bí ó ní ìran Yorùbá. Ìdí sì rèé, ìbéèrè ló di ìpèdè, ìpèdè yìí ló wá di àtẹnumọ́, àtẹnumọ́ yìí ló wá di tó gbà tá a gbà lọ́tún, tá a gbà lọ́sì. Bí Yorùbá ò bá kíyàn láyé àtijọ́, láyé àwọn baba ńlá baba wa, wọ́n kí káàárọ̀ òjíire bí, òun náà ó sì dáhùn, à àjíire. Ìyún ni pé ìfèsì àti ìdáhùn ní ìpèdè yìí. Tí a bá wá ń sọ wípé káàárọ̀ òjíire, kò ní ìbéèrè nínú, ó ti ń jọ bí ìgbólóhùn òdì, ó ti ń jọ bí gbólóhùn òdì, bí ìgbà tí à ń fi òdì sọ̀rọ̀, tí à ń fi ọ̀nà òdì sọ̀rọ̀ sí èèyàn. Ẹ jẹ́ ń là mọ́lẹ̀, bí ìgbà tá à ń gbé èèyàn ṣépè, káàárọ̀ òjíire, pé òjíire, tá a bá ti fi bí sí kò gbé ìbéèrè jáde. Ìbéèrè sì ni yóò mú ìdáhùn wá. Wọ́n rí tó jí, yóò bó wàá bí ọ pé ìwọ ló mọ tó là kọjá lójú oorun. Jíjí tó jí, ìwọ ló mọ̀ bóyá ńgbà tó jí bóyá orí ń fọ́ tàbí ẹ̀dọ̀ ń dùn ọ́. Ṣùgbọ́n ṣé o jíire àbí o jíire? Òǹkálùkù ó wàá fẹnu ẹ̀ dáhùn pé mo jíire. Ṣùgbọ́n tá a bá ti wá ń sọ pé káàárọ̀ ò jíire, kò ní ìdáhùn tó tọ́ nínú gbólóhùn ọ̀hún, ìpèdè ọ̀hún ti ń dàbí ìyísódì, bí ẹni pé èèyàn ń gbé èèyàn ṣépè. Torí ẹ̀mí máa ń sọ fáwọn èèyàn, tó bá rí mi láàárọ̀ kùtùkùtù, má wí fún mi pé ò jíire. Tó bá wí bẹ́ẹ̀, N ò ní dá ọ lóhùn, ó sì tún lè mọ́ bára dé lára mi. Nígbà wọn bá jí láàárọ̀ kùtùkùtù tó wá ń gbé mi ṣépè pé n ò jíire, èmi sì mọ̀ pé mo jíire lọ́kàn tèmi. Ẹ gbìyànjú, ẹ jẹ́ ká yí ìpèdè yìí padà, ẹ jẹ́ ká máa sọ lọ́nà tó tọ́. Káàárọ̀ òjíire bí. Tẹ́ bá wá rẹ́ni tó ń sọ bẹ́ẹ̀, ẹ má bá wọn jà, ẹ pè wọ́n ṣàkíyèsí ni, ẹ wí fún wọn pé kì í ṣe káàárọ̀ òjíire, káàárọ̀ òjíire bí ni. Àmọ́ ẹ má mọ̀ gbàgbé o, mo mọ̀ pé àwọn èèyàn lè fẹ́ máa béèrè pé àwọn kan tún máa ń sọ pé kóòtù òjíire bí, bẹ́ẹ̀ náà ni. Àlàyé rẹ̀ ni ò kàn ní sí àǹfààní láti ṣàlàyé lónìí, ṣùgbọ́n kóòtù òjíire bí, ìtumọ̀ ẹ̀ náà sì ni pé káàárọ̀ òjíire bí, ṣùgbọ́n ẹja máa fi bí sí ìbéèrè yìí ni ó máa mú ìdáhùn tó tọ̀nà wá nígbà gbogbo. Tó àmọ́ ọbẹ̀ báyìí, ọbẹ̀ níbẹ̀sọ àtẹlẹsẹ̀ abẹ̀nàwò. Mo máa ń sọ fún ìgbàkúùgbà pé tí ẹ bá ní àlàyé tàbí ìbéèrè lórí àwọn tá a máa ń gbé yẹ̀wò yìí, nọ́mbà mi ò yí padà, ẹ lè fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ síbẹ̀, a ó gbé yẹ̀wò. Bóyá ẹ sì ní ọ̀rọ̀ kan tá a fẹ́ ká yànnàná lórí ètò yìí, a ó yànnàná ẹ̀. Tó àtúríláyé Olódùmarè ó nífẹ̀ẹ́ rẹ̀ kò sì ní kọ́ kí Olódùmarè ọba kó mọ̀ kọ́ àtúrí wa títí dìgbà mí ọjọ́ rẹ̀, ayọ̀ àti àlàáfíà, ire o.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará ilé, láti abala Yorùbá ni mí. Mo lérò pé gbogbo ẹ̀kọ́ tí wọ́n ti kọ́ wa pátápátá ni ẹ ti fi sí ọwọ́ àlàáfíà yín kẹ́ má bàa fi jẹun. Ẹ bí wọ́n sì ti sọ wípé ká ṣe mọ̀ pé ọ̀rọ̀ kan tàbí ìpèdè kan, ẹ já rí dájú pé à ń ṣe àtúnṣe ní apá ọ̀dọ̀ wa. Ẹ̀yin ará ilé, ẹ rí i pé mò ń rẹ́rìn-ín músẹ́, inú mi kàn dùn ni. Ẹ wo akọ́mọgbé wọlé lónìí yìí, tẹ́ bá rà àlejò mi, ah, Ọlọ́run kùsẹ́, Ọlọ́run ń dàyàn. Ẹ̀yin ará lé, Ọlọ́run dáyàn. Ṣé ni wọ́n mọ̀ sọ wípé àìrìn jìnnà láàrí abuké ọ̀kẹ́rẹ́? Ẹ̀yin ará lé, tá a bá dẹ odò jìnnà, a máa rẹ́ja tó yarọ. Nígbà tá àlejò mi wọlé agbára, bí mo ṣe lanú lẹ́rẹ̀ pé ah, èèyàn rẹ́lẹ̀ ni ẹ̀yin nìkan. Ah, Ọlọ́run parí iṣẹ́ sí wọn là, wọ́n dáa, wọ́n dúdú. Ah, ẹ̀yin ará lé, ẹ sì mọ ibi tí mò ń bọ̀. Nígbà tá a bá dé ibi ẹ̀ ń bẹ̀, àmọ́ mọ̀ bóyá inú wo dùn délẹ̀, inú wo sì dùn délẹ̀ lórí àlejò mi láṣẹ Èdùmàrè. Ẹ wo, èmi ò ní fọ, mo ti fẹ́ fojú àlejò mi ọba, àmọ́ ìní dákọ̀ wọn, àwọn náà ni wọ́n dákọ̀ ara wọn fúnra yín, torí kí ni ẹnu oníkan báyìí là ti ń gbọ́ pọ̀n, ẹnu ọlọ́tà là ti ń gbọ́ wọn ta. Ah, àlejò mi, ẹ ṣe.
Ẹ ṣeun.
Ẹ káàbọ̀.
Ẹ ṣe gan-an.
Aṣọ kò jẹpo.
Kò jẹ́ púpọ̀.
Ah, ká tó kúrò lórí ètò lónìí yìí, kẹ́ bá mú nǹkan ni o.
Àìmọ̀.
Ah, ṣé n sọ nǹkan fún yín? Wọ́n lè mú ẹ̀yin mọ̀ bóyá wọ́n ti sọ fún yín rí ẹ̀dà. Ṣé wọ́n ti sọ fún yín rí?
Tí ń wà kò kí ń ṣe àkọ́kọ́.
Ṣé ti di pé à ń parọ́?
Kì í ṣe àkọ́kọ́.
Irú àwọn báyìí tá a bá lójú inú, àwọn èèyàn lásán ò lè rí ẹ̀dà.
Èèyàn tó dáa náà ló mọ èèyàn tó dáa. Ah ah.
Ẹ mọ̀ sí o, ẹ mọ̀ sí o. Ẹ wo, ẹ já bẹ̀rẹ̀ láti bẹ́ẹ̀ tẹ̀ kọ́kọ́ bá ń darúkọ yín fáwọn aráalé náà.
Ah, ẹ kúlé ẹ̀yin ará ilé, láti ibi tí ẹ ti ń gbọ́ wa. Orúkọ tèmi ni Lukman Abdulfatah, tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa ń pè ní Adefat.
Lukman Abdulfatai.
Abdulfatah.
Ṣé mo pè dá Abdulfatai?
Abdulfatah.
Abdulfatai, kí mọ́ lọ gẹ́ra mi jẹ́. Ah, ó kọ yín tó rẹ̀ ẹ̀wẹ̀ yín náà, Abdulfatai.
Ẹ lè gẹ́ra yín jẹ́.
Ah, ó kọ́ ń dùn.
Ọlọ́run.
Ah, kábíyèsí Olódùmarè. Ẹ sọ wípé àwọn èèyàn ń pè yín ní kíni?
Adefat.
Adefat. Pípé ẹ rọ̀bọ̀.
Kì í ṣe fat ju bẹ́ẹ̀ yẹn.
Irú Adefat ni.
But Adefat ni.
Ẹ dákun, iyún ni ó kọ̀ nagijẹ tí àwọn èèyàn mọ̀ yín sí. Ẹ̀yin ará lé, ẹ ti rójú àlejò mi lónìí yìí. Nǹkan ò gbé nǹkan hànú, mo ti múra àlejò mi wá. Tẹ́ bá rí i pé mò ń sorí báyìí, hey, orí ètò lónìí yìí, ẹ̀yin ṣàṣe kìnìún, ẹ jókòó síbi tẹ́ ẹ wà wọn. Ẹ dákun, kí ló bí irú ìnagijẹ Adefat Abdulfatai? Kí tó ní ẹ pé ó kọ yín kejì?
Lukman Abdulfatah.
Ẹ bó wa ni Adefat Bí wọ́n ṣe kó gbogbo ẹ̀ pọ̀.
Adefat ṣe jáde. A lè bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ náà. Adefat wá láti ibi orúkọ mi méjì. Adé wá láti orúkọ mi kẹta tí ń ṣe Adéṣọlá. Adéṣọlá.
Àmọ́ ẹ̀dá kọ̀ yún ní yóò ti mọ̀ gùn jù.
Ẹ ti gbà á. So Fat yẹn wá láti ibi Abdulfatai.
Tẹ́ bá wo, àwọn kan máa ń pe Abdulfatai ní Fatai Fatai.
Bẹ́ẹ̀ ni, Fatai tiẹ̀ ní.
But àpètàn ẹ̀ ní Abdulfatah. So a mú Adé láti Adéṣọlá, Fat láti Fatai, Adefat, orúkọ ńlá ni.
Adéfàtì, ah, ó kọ́ ńlá ni lóòótọ́, ó tún ó nípọn.
Ó ní kìmí.
Bẹ́ẹ̀ ni, ó lákàkì. Ẹ dákun, èmi kàn gbé yín wá ní o kẹ́sì mọ́ wo iṣẹ́ oríran mi wo lẹ́yìn tí ẹ ń ṣe náà.
Iṣẹ́ tí mò ń ṣe ni à ń pè ní branding, digital branding àti brand strategy. Ìtumọ̀ yìí ni àwọn kan máa ń pè ní graphic design.
Tí ẹ mọ́ ń bá àwọn èèyàn ṣe kápẹ́ ní tó ní iṣẹ́ kan tí ń ṣe, ẹ̀yin ni ẹ bá ṣe, ẹ bá pò pọ̀.
Bẹ́ẹ̀ni. A bá pò pọ̀, a fi irú sí, a fi magí sí, yóò wá dùdìdì, àwọn èèyàn wá mọ irú iṣẹ́ tó ń ṣe.
Ní irú nǹkan tẹ́yìn wá ń ṣe ni àwọn èèyàn ò lè mọ̀ pé ah, irú ẹni yìí o ń ṣe gba yín ṣàwo, ń ṣe kòkó bàbá sásùn.
Bẹ́ẹ̀ ni, àwa là ń gbá àwọn èèyàn síta.
Ẹ ń gbé àwọn èèyàn síta. Ẹ gbé mi náà síta.
Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Ṣé àwọn èèyàn gangan ni graphic téèyàn ń ṣe wípé?
Iṣẹ́ téèyàn bá ń ṣe ni graphic tá à ń ṣe, àmọ́ tẹ́ bá rántí mo sọ nǹkan, àmọ́ ní pé branding.
Bẹ́ẹ̀ ni.
Bọ̀ iṣẹ́ tẹ́ bá ń ṣe, ẹ̀yin gangan máa show nínú ẹ̀.
Tí torí tí wọ́n máa ń sọ wípé brand, bíi pé iṣẹ́ tí ẹni ń gbé kalẹ̀, òǹkàlùkù sì ní ó ní ọkọ̀ tó wá fẹ́ mọ̀ jẹ́ ní ibi iṣẹ́ Ẹ ti ń sọ lọ, mo wá tiẹ̀ fẹ́ kí ká sọ gangan.
fún iṣẹ́ kọ̀ọ̀kan.
Ṣé mo rí i pé àwọn míì ń tata, iṣẹ́ oríran mi àwọn míì nù, àwọn míì ń tomi, iṣẹ́ oríran mi wọn nù. Àwọn kan dẹ̀ ní iṣẹ́ kan wà tó jẹ́ wípé ebi ló lé wọn débẹ̀, kò ṣe pé oríran mi ni. Bó lẹ́yìn ṣe mọ̀ pé iṣẹ́ oríran mi ni?
Ah, tá bá ní ká wò ó, iṣẹ́ oríran mi máa pè nítorí pé ní láti ìgbà tí mo ti bẹ̀rẹ̀ sí ní ṣe, inú mi máa ń dùn. Kò sígbà tí mo bá jókòó ti kọ̀ǹpútà báyìí tínú mi ò kì í dùn. Ẹ get?
Ó yé mi.
So mo ó wá jẹ́ kí n mọ̀ pé iṣẹ́ oríran mi ni.
Ìyẹn ni pé àwọn iṣẹ́ téèyàn bá ń ṣe, kò ń ṣe gbogbo iṣẹ́ léèyàn lè mọ̀ ṣe tínú rẹ̀ ó mọ̀ dùn sí. Ah, àlejò mi tún ti sọ mí, mo ti gbá yín.
Àsáwọ̀ mi wà. Ẹ pé èèyàn máa ń ṣe irú iṣẹ́ mi tó yẹ pé ní wàá ṣáà ṣe láti máa jẹun, wàá ṣe láti máa jẹun, àmọ́ inú ẹ̀ ò ní dùn. Ìdí nìyẹn tá a fi mọ̀ pé ní ẹlòmíràn pé ní ah ah, kò pa, kò ṣe kinní kan, torí orí ò rán níṣẹ́ náà. Àmọ́ àwọn kan mi wá wà tó yẹ pé ní orí lè má ràn ẹ́, àmọ́ wàá ṣe kinní, wàá ṣègbìyànjú láti jẹ́ kó jẹ́ iṣẹ́ orí rán ni. So lára ibi tí branding tí wàá máa ń wọlé tún nìyẹn.
Ah, ah, hey, mo sọ lẹ́ẹ̀kan, mo lọ́nà ń dáhùn èèyàn, ẹ̀yin ẹ̀ tún wo irú ọpọlọ tọ́nà tó fi jìnkí àlejò mi. Ah, kódà irú àwọn ọpọlọ yìí wọ́n máa sọ pé kókò mọ́ kò wọ́pọ̀. Àwọn ọpọlọ tó ṣe pé kí ni àwọn kọ̀ọ̀kan ni wọ́n kàn fún ẹ̀sìn. Tá a bá wá sọ wípé ká mọ̀ ká ní méní méjì, yóò tó bí ọdún mélòó tí tẹ̀tẹ̀ ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí?
Tá bá ní ká wò ó, ó ti máa lọ bí ọdún 5 báyìí tí mo ti jáde tán, káwọn èèyàn lè mọ̀ pé iṣẹ́ tí mò ń ṣe nìyẹn.
Ọdún 5 tán. Ẹ̀yin yìí náà.
Ọdún 5.
Ọdún 5.
Mo kéré àbí?
Ìfẹ́ sọ pé kéré, ìgbúdọ̀ sọ pé kéré ní pé ẹ̀yin ẹ ti wà lẹ́nu iṣẹ́ lọ́dún 5. Nǹkan téèyàn bá ń ṣe lọ́dún 5, àkímọ̀ ṣe kéèké.
Ó máa rí bẹ́ẹ̀. Kì í ṣe kékeré.
Ah, kábíyèsí Ọlọ́run. Ọ̀dà náà nínú iṣẹ́ yìí, iṣẹ́ rí ètò yìí a gbé kalẹ̀ torí wípé àwọn míì tó yẹ pé wọ́n lè mọ̀ wò pé ah, ó dẹ̀ ó wà wọn káwọn ò kọ́ iṣẹ́ kan o, àmọ́ wọn ní mọ̀ nǹkan tó wà nínú iṣẹ́ òun. Torí ẹ̀ la ṣe máa ń gbé àwọn bóyá oníṣẹ́ ọwọ́ o, àbí ẹni tó bá sà ti níṣẹ́ oríran mi kan. Fún ìdí èyí, ẹ bá wa yànnàná irú iṣẹ́ kí gan ni ẹ máa ń ṣe nínú àwọn iṣẹ́ yìí.
Ah, ìgbà tí mo bẹ̀rẹ̀ àlàyé lẹ́ẹ̀kan, mo ní pé branding la máa ń ṣe. Mo tún wá dárúkọ graphic design. Ọ̀pọ̀lọpọ̀ ló mọ̀ sí graphic design. Nǹkan tí ojú táwọn yẹn dẹ̀ fi máa wo graphic design ni pé ah, tó bá ti ṣe graphic kan, tó bá ti fún ẹ ní iye kékeré kan, wọ́n rò pé ní ah, wọ́n máa ń pè é bí side hustle, àmọ́ ó kọjá bẹ́ẹ̀.
Pé iṣẹ́ mi téèyàn tún lè máa ń ṣe lẹ́gbẹ̀ẹ́ kan.
But ó kọjá bẹ́ẹ̀. Ó kọjá bẹ́ẹ̀ ní èyí tí mo dẹ̀ ti tí mo ti rí ni tí mo ti ní experience.
Ìrírí nípa rẹ̀.
Ìrírí nípa ẹ̀, ẹ get? So ó kọjá bẹ́ẹ̀. Ah, lóòótọ́ àwọn míì wà tó pé ní wọ́n máa ń ṣe é kankan fi bí a pa ọ́dà láti rí tọ́rọ́ kọ́bọ̀. But àwọn tó bá kàn lè ń ṣe tán ṣe ní in a professional way, iṣẹ́ ni tó yẹ pé ní ó dẹ̀ máa gbìyànjú débi tí ibi téèyàn ò lérò ní ti dáadáa.
Torí mo fẹ́ kẹ́ ẹ yíyan náà ni pé ẹ já mọ nǹkan tí tá à ń sọ pé torí àwọn iṣẹ́ kan náà wọ́n ti jẹ́ pé ń gbéyàn náà dé ibi tó yẹ Èèyàn ò lè gbádùn rẹ̀.
Máa yan, ọmọ Yorùbá ni mí. Ah, Ọlọ́run jẹ́ ká ṣìrìn.
Ẹ dákun, ọmọ olúbo tiẹ̀ ní Adéfàtì náà?
Ah, ọmọ ẹ̀dẹ̀ mọ̀kọ́ àrògùn. Ó yẹ kẹ́ ẹ ti rí ibi fìlà yìí.
Ọlọ́run o. Ọlọ́run o.
Ah, ah.
Ẹdẹ ni yín níbo? Ẹdẹ gangan nípínlẹ̀ Ọ̀ṣun.
Ajílàlá ọ̀ṣọ́. Ajífọjọ́ gbogbo dára bí egbin.
Ìsìnwá kò ní nǹkan lẹ̀, kò sí yìí bàbá yín wà Ẹ̀yin ẹni mọ̀ wọ̀rí o.
À ń gba transfer. Èmi kẹ́ mọ̀.
Ọmọ Ẹdẹ nìyín, ìyún ni pé ọmọ Yorùbá gidi nìyín. Èmi gẹ̀tẹ̀ ti rí láti ibi ìmúra yín. Ẹ wá tún ṣe iṣẹ́ tó tún fẹ́ jọmọ́ títí àwọn tòkè òkun, torí ẹ ń fi ẹ̀rọ ayára bí àṣá lè fi ń ṣiṣẹ́ ṣe. Ẹ dákun, àwọn iléèwé wo lè ẹ lọ láti ìpele bíi primary ní ìpìlẹ̀ títí di àkókò yìí?
Alákọ̀ọ́bẹ̀rẹ̀, alákọ̀ọ́bẹ̀rẹ̀, mo lọ sí Izan Nursery and Primary School ní Ondo níbí báyìí. Izan Muslim School ni. So secondary school tí mo lọ ní Ansarudeen tó ń pè ní AUD Grammar School tó wà ní Òkèlísà ní Ondo báyìí.
Ní Ondo Náà ó di méjì.
Bẹ́ẹ̀ni. So mo lọ sí iléèwé gíga, mo dẹ̀ ṣe wà ní iléèwé gíga Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University, OAU, Ilé-Ifẹ̀.
Ní Ilé-Ifẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin, mo fẹ́ kẹ́ ẹ bá ń la nǹkan. Ẹ ní ọmọ Ẹdẹ nìyí.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ yín, Oǹdó lẹ ti kà, girama Oǹdó. Bó ló sì jẹ́ Oǹdó wọ́n bí yín sí?
Ibi orí bá dání sí Ibi táwọn òbí mi bí mi sínú.
là ń gbé. Mo lè fòǹdó bẹ́ẹ̀. Ṣé mo sọ dáadáa?
Ó gbìyànjú.
Ẹ gbọ́ Oǹdó dáadáa, ẹ tiẹ̀ lé mọ́ gbọ́ mi tó jẹ́ pé wọ́n bí yín sí. Ẹ̀yin ẹ wò, inú wọn kúkú mọ̀dún ní láṣẹ Èdùmàrè. Ẹ̀yin ará ilé, mo lérò pé kí ni ẹ̀yin gẹ̀ tí ṣe kí ni ẹ tí ń de gbogbo nǹkan tí mò ń bi àlejò mi léèrè. Tábà tẹ̀ sọ wípé ká mú nínú báyìí, yóò tó bí orílẹ̀-èdè mélòó àbí ìlú mélòó? Ṣé mọ̀ pé kò ń ṣe gbogbo ìgbà ni kó jẹ́ pé ibi tí iṣẹ́ èèyàn lè ti dé ìlú mi tó jẹ́ pé èèyàn ò tí ì dé bẹ́ẹ̀ rí. Àwọn orílẹ̀-èdè mélòó ni ẹ ti dé tàbí tí iṣẹ́ yín tiẹ̀ ti gbé yín dé?
Ah, inú mi dùn síbẹ̀ ṣe yànnàná ẹ̀, torí ibi tí iṣẹ́ mi ti dé, èmi gan sì débẹ̀. Mo ti kọjá orílẹ̀-èdè tí a wà yìí, àmọ́ mo ti lọ sí ìlú tó pọ̀. Àmọ́ ní ọ̀pọ̀ ìgbà, ibi tá a bá wà láti máa ń ṣe iṣẹ́ wa tí ó dẹ̀ máa ń dé àyè tán bá ti fẹ́ lò ó.
Nípasẹ̀ iṣẹ́ yín.
Àmọ́ a ti ṣiṣẹ́ fún àwọn láti orílẹ̀-èdè bíbá, a ti ṣiṣẹ́ fún àwọn èèyàn láti US, Canada, ṣàṣà ní continent tá a ti bá àwọn èèyàn ṣiṣẹ́. Bẹ́ẹ̀ni.
Kábíyèsí. Ṣé mọ̀ pé àwọn sẹ́mi wa tó jẹ́ wípé fúnra èèyàn gangan lèèyàn gbúdọ̀ débi bẹ̀ kó tó di wípé èèyàn ò lè ṣe irúṣẹ́ tí wọ́n bá fẹ́ fún wọn. Àmọ́ irúṣẹ́ títí yín yìí, ẹ lè jókòó sójú kan báyìí tíṣẹ́ yín ó sì mọ̀ fòká.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Kábíyèsí Ọlọ́run.
Àmọ́ ní àwọn ìgbà míì, àwọn companies wọ́n máa ń require kí a wá láti ṣe
Àwọn iléeṣẹ́ wọn wá ṣe wọ́n mọ̀ fọ̀rọ̀ wáyé lẹ́nu wò.
láti Bẹ́ẹ̀ ni. Ẹ pé mo mention strategy lẹ́ẹ̀kan. Though mo ti ṣàlàyé strategy yẹn, ó ní pé ní bí àyẹn fẹ́ dá company sílẹ̀ ń sìn àbí iṣẹ́ ara ẹ̀, ó wàá mọ̀ bó a ṣe gbìgbà àbí ó fẹ́ ṣe kó wá dá yọ, like kó stand out.
Kí títẹ̀ yẹn yàtọ̀,
Wàá bá ok, nǹkan tó fẹ́ ṣe nìyí o, á mọ̀ báyìí sókè, nǹkan báyìí ni, ok, àwọn tó ń ṣe báyìí ní báyẹn ṣe ni, tó wá fẹ́ ṣe ìṣe, bó ṣe máa dá dúró nìyí, bó ṣe máa yàtọ̀ nìyí, àwọn ìpèníjà tó lè face nìyí, bó ṣe lè ẹ ti get ẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Nínú iṣẹ́ òun.
So àwọn míì wà tẹ́lẹ̀ pé ní àdèmọ́ ń ṣe láti orí ayélujára náà bá àwọn míì wọ́n fẹ́ kí á wá lóòótọ́, máa fẹ́ ká wá, wọ́n tún máa ṣe kí ni owó máa gbé pẹ́ẹ́lí sí náà ni.
Yóò tún gbé pẹ́ Torí pé wọ́n ẹ̀tún ti wá òótọ́ tiẹ̀ ní kéèyàn tó lè gba èmi gan bẹ́ẹ̀ kọ́ ló ṣàánú mi ni ìmọ̀ye tẹ́ gbà lọ́wọ́ mi bẹ́ẹ̀, ebí èmi náà ni mo gbé yín wá.
Ẹ̀yin lẹ gbé mi wá.
Kémi sá mọ́ sí ìyọnu.
Ẹ̀ kò sọ, Ọlọ́run á ṣe dáadáa fún wa.
Wọ́n ní kí n yá fi rẹ̀ ẹ wò. Iyùn ni pé kò sí gbogbo iṣẹ́ téèyàn bá ti lè pè ní iṣẹ́ pé èèyàn fẹ́ máa ṣe tí ẹ̀yin ò lè tọ́ irú àwọn èèyàn bẹ́ẹ̀ ní kí n fẹ́ máa tómi báyìí.
Táwọn èèyàn sọ́nà. Bẹ́ẹ̀ni. Ah, ọ̀gá mi kan máa ń sọ, ó ní kò bá jẹ́ omi ló fẹ́ máa ta, gbìyànjú Gbìyànjú láti ta èyí tó dáa, torí pé ẹlòmíì á ta omi, kò ní kọjá ibi tó wà.
Omi sẹ́ni.
Ẹlòmíì á ta omi, wọ́n rò pé ah, ṣó ṣẹ́ṣó ẹ̀ ni, kò ṣẹ́ṣó, àwọn bó ṣe ń ṣe ni. Kò yé yín?
Ó yé mi.
A mọ̀ jura wa lọ, ti jàkadì kọ́. Bó ṣe rí nìyẹn.
Àwọn ọ̀nà tí ẹ̀yin ò wá gbànú tí àwọn èèyàn ò fi mọ̀ ní ah, zomi náà kọ́ lẹ́yìn ta ní sẹ́ẹ̀sẹ́sọ ni wọ́n ti mọ̀ sọ pé àpọ̀n mi tó ń sọ́ọ̀tì.
Ọlọ́run ló mú wa.
Bẹ́ẹ̀ ni, ẹni ṣe mọ̀ pé kò sí iṣẹ́ tí èyí ò mọ̀ ṣe ní ayé yìí tó jẹ́ wípé kò sí ni. Wọ́n máa sọ náà tí ojú ọ̀run gan bó bá tiẹ̀ ṣe lé funfun gbòò, dúdú kan sì wà níbi bẹ̀. Tá a bá ń sọ nípa àwọn iṣẹ́ tẹ̀ ń ṣe, kí ni àwọn àdójúkọ tí ó tiẹ̀ rọ̀ mọ́? Torí ó ṣeé ṣe kó jẹ́ pé àtirẹ́ nìkan ní àwọn aráalé tí wọ́n ti rò pé ah, ó sì wù mí o, pàápàá jùlọ bẹ́ẹ̀ nìyí ṣe rẹwà, bóyá tèmi náà bá ń ṣe irú iṣẹ́ yìí, èmi náà ó rẹwà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni mo fi ń dá yín lójú, ẹ rẹwà bẹ́ẹ̀. Àwọn àdójúkọ wo tiẹ̀ ní ó ṣeé ṣe kó jẹ́ pé èèyàn ó bá pàdé nínú iṣẹ́ yìí?
Wọ́n ní kò sí bí èèyàn ṣe máa rìn torí òní mì.
Bẹ́ẹ̀ni.
Àdójúkọ pọ̀, àmọ́ èyí tí ó dùn mí jù ó ní tí mo kọ́kọ́ rí nígbà tí mo bẹ̀rẹ̀ sí ní kọ́ iṣẹ́ yìí.
Ẹ wò, kẹ́ tó mẹ́nu bà, torí mo mọ̀ bẹ́ẹ̀ ṣe ti mú un láti ibi pẹlẹbẹ, nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó ni. Àmọ́ kò ní dá kí tó gbẹ lẹ́nu. Ẹ̀yin ará lé, mo lérò pé bá a ṣe ń ṣe kí ni, bá a ṣe ń dè é, ẹ̀yin gan ti ṣe kí ni, ẹ̀ ti ń bá wa lọ. Àmọ́ kò ní dá kí tó gbẹ lẹ́nu. Ẹ já dókè lọ́nà ká lọ bomi mu, bẹ́ẹ̀ ni ká lọ sẹ́mi mu. Ẹ mọ̀ yín kó ibẹ̀ mọ́ dìde o. Olúwaṣeyìí ò tí kò lè rètò, à ń padà bọ̀.
Kaftan TV là wà ń wò. Kaftan TV kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Tó ẹ̀yin èèyàn mi nílé lóko lẹ́yìn odi, ẹ jẹ́ ká máa wo Kaftan Television. Ibẹ̀ lẹ ti máa máa rójú lówó ọ̀rọ̀ tiwa. Ọ̀rọ̀ tẹ bá gbọ́ ń bí àwa la sọ ẹ, wọn ò ní fẹ́ lómi ìṣe wa. Ire o.
Kaftan TV Yorùbá, ẹ jẹ́ ká máa wò ó nígbà gbogbo. Èmi náà máa ń wò ó, èmi náà kó jẹ́ o, èmi náà la, èmi náà like ẹ̀.
Ẹ máa bá wa wo Kaftan TV gbogbo ìgbà, ẹ má gbé kúrò ńbẹ̀, ibẹ̀ ní kẹ́ ẹ dúró pa sí.
Ẹ̀yin aráalé, ẹ máa wo Kaftan TV o. Kaftan TV yóò ti gbẹ̀rẹ̀gẹ̀ jígẹ̀.
Kaftan TV Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà, ẹ máa bá wa wò ó.
Kaftan TV is the best.
Kápolówó ọjà kájé ó búgbájẹ́ o. Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Ẹ wo, ẹ máa wo Kaftan TV.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káwọ́ padà, ẹ̀yin ará ilé, fáfáná ẹ̀yin tẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa, ibi tó yẹ kẹ́ wà gangan lẹ wà. Ẹ ṣé kí ni ẹ tètè fi kalẹ̀ sí ẹ tí ṣé kí n sọ yí pé ẹ tí mísì náà ẹ wò àmì àtàlejò mi, àlejò mi tó fine àti ṣé kí ni àti jọ ń bá ọ̀rọ̀ bọ̀ láti àárọ̀. Ẹ bí àwa ṣe ń bá a bọ̀, torí ẹni tó bá a lọ ló bá a kú. Ẹ fẹ́ mọ mẹ́nu bà àwọn àdójúkọ tí ó rọ̀ mọ́ iṣẹ́ tẹ̀ ń ṣe.
Bẹ́ẹ̀ni, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, àdójúkọ àkọ́kọ́ tí mo kọ́ rí nígbà tí mo fẹ́ bẹ̀rẹ̀ sí ní kọ́ iṣẹ́ yìí.
Iṣẹ́ yìí.
Ní 2014-15, nígbà tí mo ṣe wà ní secondary school. So daddy mi mú mi lọ sí ọ̀dọ̀ ẹni tí mo ti fẹ́ kọ́. Ẹni ẹ jẹ́ ọmọ iléèwé Adéyẹmí College of Education. Wọ́n fi àsìkò oṣù 6 sílẹ̀ fún mi láti fi kọ́. Àwọn bọ́lọ̀ ń fẹ́, Ọlọ́run mú ọ̀gá náà kó tó pé oṣù kejì.
Kó tó pósù kejì.
Nígbà tí mò ń kọ́ lọ.
Oṣù 6 gangan lẹ́yìn ni wọ́n lérò pé ẹ fi kọ́ iṣẹ́ òun.
Àmọ́ kó tó pé oṣù kejì, Ọlọ́run mú ọ̀gá náà. Ó kú.
Ọlọ́run o.
Papòdà.
Ọlọ́run o.
Bẹ́ẹ̀ni. So láti ìgbà yìí, ó wá di nǹkan tí èèyàn ní láti ṣe kí ni, láti fúnra ẹ̀kọ́, láti fúnra ẹ̀kọ́, láti fúnra ẹ̀kọ́ pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn bíi ẹ̀gbọ́n, bíi uncle. So in summary, mo ṣáà lè sọ pé mo kọ́ láyé ara mi.
Ní pé ìwọ̀nba péréte ni ẹ fi ní àǹfààní láti kọ́ ẹ̀kọ́ lábẹ́ ẹnìkan, ìyókù ó wá di pé tọ̀, ó bá kọjú sí ọ kó ta, ó bá kẹ́yìn sí ọ kó ta. Nígbà tó wá kú ẹ̀yin nìkan, ẹ wá dérò ara yín pa. Ẹ kábíyèsí Ọlọ́run.
So àkọ́kọ́ nìyẹn bẹ́ẹ̀. So lẹ́yìn ìgbà yẹn tí mo ṣáà tí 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 ni mo wá fi dá brand tèmi sílẹ̀ tó ń pè ní Adefat Concept. Gẹ́gẹ́ bí bẹ́ẹ̀. So lára àwọn ìdojúkọ tí mo wá dojúkọ nígbà tí mo bẹ̀rẹ̀ yẹn, àkọ́kọ́ ni àwọn oníbàárà. Ẹ mọ̀ ẹ pé tẹ́yìn bá ṣe bẹ̀rẹ̀ nǹkan, oríṣiríṣi ìdojúkọ lẹ mọ̀ kọ. Àwọn mìíràn ní pé òkè, ẹlòmíì lè ní kò tẹ́ òun lọ́rùn, ẹ gbọ́, ẹlòmíì bí kò sanwó àbọ̀, kó má san ìyókù, ẹlòmíì bí kó fi owó tí ò tó dàkọ̀ mu kó fi lọ yẹn. Àmọ́ èèyàn ní ṣíṣe kò sí ṣe kò sáì ṣe, èèyàn àgbà náà ni níwọ̀n ìgbà tí èèyàn bá fẹ́ gun òkè àgbà.
Káwọn èèyàn mọ̀.
So bá ṣe ń tì í tì í tì í nìyẹn, Ọlọ́run dẹ̀ ń rán àwọn áńgẹ́lì sí mi tí wọ́n wà tó yẹ pé ní wọ́n ní ìgbàgbọ́ nù mí. A dẹ̀ dúpẹ́ fọ́lọ́run níbi tí a wà yìí, bó tilẹ̀ jẹ́ pé a ṣẹ̀ bẹ̀rẹ̀ náà ni.
Lọ́dún 5 tẹ́ ti lò ń bẹ̀, ẹ tún ṣe bẹ̀rẹ̀. Ẹ dákun, ìgbà wo wá lẹ́wàá parí rẹ̀? Nígbà tẹ́ sọ pé ẹ̀yin ará lé sàlejò mi lọ́dún 5 ẹsẹ̀ bẹ̀rẹ̀, ọmọ tí wọ́n bí lọ́dún 5 sẹ́yìn gan ó ti parí iléèwé fásitì bẹ́ẹ̀.
A ṣe bẹ̀rẹ̀ ni.
Tọ̀ ẹ sì débẹ̀.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ẹ mẹ́nubà wípé oṣù 6 tiẹ̀ ni wọ́n fẹ́ kẹ́ fi kọ́ iṣẹ́ yìí.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ nígbà tí gbogbo ẹ̀ wá rí bó ṣe rí ní ìwòye titi yín, téèyàn bá tiẹ̀ fẹ́ kọ́ iṣẹ́ yìí, torí àwọn tí wọ́n ti ń rò pé àwọn náà fẹ́ kọ́ ó, bí oṣù mélòó àbí ọdún mélòó tiẹ̀ ni yóò gbàyàn?
Ìbéèrè tó tọ́ ni ẹ béèrè. Tí n bá sọ fún yín pé ní a máa ń kọ́ àwọn èèyàn ńkọ́? Bẹ́ẹ̀ni. Iṣẹ́ yìí a kàn lè máa ń kọ́ àwọn èèyàn. Ní ọdún yìí a ti kọ́ àwọn set méjì. Set méjì.
Àwọn ìpele méjì.
Yeah, ní physical. Nígbà tí ASUU strike wà, a ṣe physical training fún àwọn èèyàn. Àwọn kan dẹ̀ kọ́ ní online. Time tí a dẹ̀ fi kọ́ wọn ó ní oṣù kan.
Oṣù kan péré?
Bẹ́ẹ̀ ni.
Ìyún ni pé wọ́n sì mọ̀ ní àárín oṣù kan.
Wọ́n á mọ̀ ní oṣù kan. Ìdí tí ó dẹ̀ fi rí bẹ́ẹ̀ ni pé ní irú ìpèníjà tí mo dojú kọ ńgbà náà, wọ́n pè ní àà níwọ̀n ìgbà tí kò pé oṣù 2 tí èmi fi kọ́, nígbà tí ojú tún dí, tí mo dẹ̀ fi lè mọ̀, so mo po many pots mọ́ méjì, wọ́n á fi kọ́ àwọn èèyàn. Though àwọn míì wò pé ní kò ṣeé ṣe bẹ́ẹ̀, àmọ́ mo gbìyànjú láti fi kọ́ wọn. Mo dẹ̀ fi pé kí a tẹ́ bá fẹ́ á dá sí o, àwọn ìgbésẹ̀ báyìí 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 òun lẹ mọ̀ gbé. Pẹ̀lú ògo Ọlọ́run, wọ́n dẹ̀ ń ṣe dáadáa.
Tọ́, àmọ́ láàrin oṣù kan, irú wa yìí náà a lè mọ̀ láàrin oṣù kan? Ṣé ó rí eyín pé irú wa yìí tí mo sọ pé irú wa tá àti ẹ̀ mọ̀ nǹkan kan yìí
Pẹ̀lú ògo Ọlọ́run. Tí lè mọ̀ tó oṣù kan tó lẹ́yìn dáa.
Ah. Àlejò mi sábẹ̀ gbowó lọ́wọ́ mi lónìí. Ẹ mú àti ẹ̀fẹ̀ béèrè, ṣé àtòbìn àtọkùnrin ni ó lè kọ́ṣẹ́ yìí?
Àtobìnrin àtọkùnrin. Èyí tí training tá a ṣe last, lára àwọn tó kọ́kọ́ gba iṣẹ́, obìnrin ni. Obìnrin ni tó kọ́kọ́ gba iṣẹ́. Mi mọ̀ bí àǹfààní wà láti dárúkọ iye.
Ẹ lè má dákọ iye tó mọ̀ dára dẹ́rù bá àwọn èèyàn.
Bẹ́ẹ̀ ni. Nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé ní iṣẹ́ tí ènìyàn kọ́ gbà, ó ju owó tó san láti fi kọ́ iṣẹ́ lọ.
Láti fi kọ́ṣẹ́ náà.
Bẹ́ẹ̀ni.
Hey, kábíyèsí Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin ọ̀dà náà, ṣé tí a bá wá gbé báyìí, ṣe mọ̀ yìí pé ẹ ti sọ àwọn àdójúkọ tó rọ̀ mọ́ iṣẹ́ lẹ́ẹ̀kan, kò sì sí ni ọmọ tó burú gan náà yóò lọ́jọ́ tiẹ̀, ọmọ burúkú náà lọ́jọ́ tiẹ̀. Àwọn ìwúrí wo ni ó tún rọ̀ mọ́ iṣẹ́ yìí tó jẹ́ wípé ah, ẹlòmíì tó bá ṣiṣẹ́, tó bá rí iṣẹ́ rẹ̀, yóò mọ̀ sọ, "Èmi ni mo ṣiṣẹ́ yẹn"? Ìwúrí kan nù láyé ara rẹ̀ tó jẹ́ wípé làwọn olóyìnbó máa sọ wípé ẹni ó wà proud of nǹkan tó ṣe. Àwọn ìwúrí wo ni ó rọ̀ mọ́ iṣẹ́ yìí?
Iṣẹ́ branding or graphic design, ó jẹ́ iṣẹ́ tí ó lè gbìyànjú síta ní kíákíá. Ṣe pé mo ní pé ibi tíṣẹ́ mi ti dé, èmi gan tí ì dé bẹ́ẹ̀. Torí ní àpẹẹrẹ, kí company kan sìn kó gbéṣẹ́ fún yàn, kí wọ́n wá ṣiṣẹ́ yẹn dáadáa, ẹ get? Tí company bá bẹ̀rẹ̀ sí nílò àmọ́ ẹ̀wọ̀n pé, ah, ta ni tó ṣe À ní ọ̀pọ̀lọpọ̀ gbà ni mo ń gba feedback tí ó dáa wípé, ah, iṣẹ́ mi o, wọ́n ń lò dáadáa.
iṣẹ́ yìí o?
Ó dẹ̀ jẹ́ nǹkan tó máa ń múnú mi dùn gidigidi.
Ẹ̀hẹ́n. Ṣé ó dà pé tẹ́ bá fiyè sọ̀rọ̀ mi lẹ́ẹ̀kan, mo ní àwọn iṣẹ́ kan wà tó jẹ́ wípé ẹlòmíín ṣe tó jẹ́ pé kì í ṣe orí náà mi, ebi ló lè débẹ̀. Ẹ̀yin náà sì mú sọmọ́rọ̀ wípé ẹlòmíín kan sáà ń ṣiṣẹ́ pé tọ̀ kásà tiẹ̀ mọ́ lọ́wọ́ mú lẹ́nu, tó jẹ́ pé kò ṣe pé iṣẹ́ yẹn gan ó wù ú, ẹ̀hẹ́n, torí bóyá irú nǹkan tí ó wà ní inú iṣẹ́ òun. Ní tá bá wá ń sọ irú iṣẹ́ tí ẹ̀ ń ṣe, ṣé iṣẹ́ tó lówó lórí ni? Ṣé mo pé àwọn iṣẹ́ kan wà tó jẹ́ pé ẹ fẹ́ fi lé ọmọ lọ́wọ́, ṣé iṣẹ́ tó ṣe fi lé ọmọ lọ ni?
Pẹ̀lú ògo Ọlọ́run, iṣẹ́ tó ṣe fi lé ọmọ lọ́wọ́ ni.
Tẹ́tí ẹ̀ ti mẹ́nu bà pé owó tẹ́nìkan fi kọ́ṣẹ́ ó ju owó tó rí ń bẹ̀, mi gan ti ń dàrò báyìí, ẹ gbowó lọ́wọ́ ọrú wa náà.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ní ìgbà tí mo bẹ̀rẹ̀ àlàyé lẹ́ẹ̀kan, mo ní pé àwọn míì máa ń rò pé ní, ah, ṣèbí graphic design ni, ìlú náà rí ń bẹ̀. Àmọ́ lára àwọn tí bí a kì í sọ pé tó máa ń live low key life jù.
Tó jẹ́ pé wọ́n ń pariwo.
Wọ́n ń pariwo graphic design dó, èmi ò tí ì lówó ọ̀hún o.
Ẹ̀yin gan náà ń pariwo bẹ́ẹ̀ ṣe wáyé.
Irọ́.
Ẹ̀ ń pariwo.
Mo ò tí ì ní owó ọ̀hún, àmọ́ àwọn graphic designer wọ́n jẹ́ ọ̀pọ̀lọpọ̀ ń bẹ̀. So reason tó fi máa ń categorize wọn sí tech bros nìyẹn.
Wọ́n mọ̀ ń fojú tẹ́ńbẹ́lú wọn torí pé ayé jẹ́jẹ́ ni wọ́n.
Ilé ayé wọn le.
Kábíyèsí Ọlọ́run. Ẹ lára pé bóyá téèyàn bá tiẹ̀ fẹ́ kọ́ irú iṣẹ́ yìí, èmi wá tiẹ̀ fẹ́ béèrè, ṣé irú ẹni tó bá fẹ́ kọ́ Àwọn iléèwé wo ni ó ti gbúdọ̀ lọ? Ṣé dandan ni kó jẹ́ pé irú ẹni ó ti gbúdọ̀ ka ìwé fásitì tán kó tó lè kọ́ iṣẹ́? Àbí ẹ mọ nǹkan tí mò ń sọ ti yé yín, tó jẹ́ pé ẹni tó bá fẹ́ kọ́ pé torí pé wọ́n sọ wípé ẹni tí ò bá tí ì ka ìwé fásitì tán, èmi sì ní ẹ̀yìn girama ni mo ṣẹ̀ wà, fúndìí èyí lè kọ́ irú iṣẹ́ yìí, ṣé ibo ṣe rí nù?
Ah, irọ́, kò rí bẹ́ẹ̀. Nítorí pé ní mo ní mentor kan tó ń pè ní láti primary school ló ti máa ń kọ́ àwọn ọmọ yẹn, like láti primary school.
Àwọn ọmọ tó wà ní iléèwé
Láti kékeré ló ti máa ń kọ́ wọn. So though the way tí ẹni tó bá ti lọ sí iléèwé gíga ṣe máa grab ẹ̀ ó yàtọ̀ sí bí ọmọ primary school ṣe máa grab ẹ̀.
bó ṣe máa tètè yé sí.
Àmọ́ ọmọ primary school tó bá yanjú, tó dáńtọ́ náà, á ṣe dáadáa. Á ṣe dáadáa.
Ṣé ẹni tí ò bá wá tiẹ̀ ní, ṣe mọ̀ pé ìka wa yìí ò dọ́gba, ẹni tí ò bá ní àǹfààní láti lọ sí iléèwé ṣùgbọ́n tí ó wù kó ní iṣẹ́ ọwọ́, ṣé ó ṣeé ṣe, ó rọrùn kó yí ó kọ́ iṣẹ́ yìí, àbí dandan ni kéèyàn ò ní ìmọ̀ mọ̀ọ́kọ̀mọ̀ọ́kà?
A lè díẹ̀, nítorí pé ní nǹkan tí a máa ń lò gangan ni kọ̀ǹpútà tá a máa fi ń ṣe. Though àwọn míì ti ń lo phone láti fi ṣe ń sìn, àmọ́ ẹni tí kò bá mọ̀ ọkọ̀ tí ò mọ̀ ká, ó mọ̀ ṣòro fún láti lè operate kọ̀ǹpútà láti fi design.
Ẹ̀yin ará ilé, wọ́n ti ń sọ pé yóò kò ń ṣe pé kò ṣeé ṣe o, àmọ́ yóò fẹ́ nira díẹ̀ téèyàn ò bá ní ìmọ̀ mọ̀ọ́kọ mọ̀ọ́kà ní irú iṣẹ́ wọn yìí, látàrí bóyá àwọn nǹkan tí tó rọ̀ mọ́ ẹ̀rọ ayárabíàṣá.
Bí àṣá.
Èèyàn gbúdọ̀ tiẹ̀ lè ṣe tátàtà díẹ̀. Olódùmarè sí, àmọ́ wọ́n sọ wípé tọkùn tóbe òun ló lè kọ́. Èmi gan mo ti ń dàrú báyìí. Ah, ẹ wò ó, ẹ àlejò mi, ṣe rí ìbéèrè tí mo fẹ́ bi yín yìí, mo máa ń bi àwọn àlejò mi dáadáa, àmọ́ ṣe rí ibi tẹ́ wà yìí, ẹ lè parọ́ o. Bẹ́ẹ̀ ni, ẹ lè, torí bí mímọ́ lẹ wà yìí, ẹ̀rẹ́ rẹ̀, ẹ calm down, ẹ mọ̀ jẹ́rú ò bá yín, ẹ lè parọ́. Ṣe ti gbéyàwó? Ah, ọkùnrin dé, ṣe ráyé? Ẹ̀yin ará lé, ẹ wo ìbéèrè tí mo béèrè, ẹ wọ́n ṣe dákẹ́ lọ. Torí Ọlọ́run.
Irọ́, ṣe é pé ní wọ́n ní Ẹgbọ́ wọ́n ní àṣírí ò tá sì gbọ́.
Bọ̀dá Adéfàtì.
Kí má lọ ṣì ń gbọ́ ẹni, ṣé mo ti gbéyàwó? Mi ò tí ì gbéyàwó.
Mo ti fẹ́ dàrú fún yín o. Ẹ̀yin ará lé, wọ́n láwọn ò tí ì gbéyàwó.
Mi ò tí ì gbéyàwó.
Ṣe rí, ó ní ọ̀rọ̀ tèmi àtàwọn ará ilé jọ mọ̀ sọ, wọ́n ti sọ sí mi lọ́kàn. Fún ìdí èyí, wọ́n sọ pé ṣé ọ̀nà sí.
Ọ̀nà àmọ́ ṣé fún gbogbo wa pẹ̀lú ògo Ọlọ́run.
Alábòsí ni, bẹ́ẹ̀ ni, alábòsí ni. Ẹ mọ nǹkan tí mò ń sọ pé ṣé àlè wọn lè wọlé?
Láti wá kọ́ design àbí?
Ah! Ṣé ní lálejò mi bọ́ta báyìí?
No, ẹni ṣé wọ́n lè- No, nǹkan tẹ́ ẹ sọ ni ẹni ṣé wọ́n lè wọlé bí láti wá kọ́ design. À ń gba àwọn, à ń kọ́ àwọn èèyàn. Tẹ́ bá dẹ̀ fẹ́ wá fún consultation, bóyá bí business ṣe máa lọ, kódà àtọkùnrin àtobìnrin ni àyè wà fún, a máa ṣàlàyé ẹ̀ fún wọn.
Ẹ sì ń wò mí lójúkorojú.
Strategy ni, strategy.
Ẹ dẹ̀ ṣe ní pé ẹ mọ nǹkan tí mò ń sọ. Àlejò mi, ọ̀dà kò sí wàhálà.
Mélòó lọmọdé mi lè lánú bòyọ̀?
Ọ̀dà Nísìnyí ẹ ti dọmọdé. Ṣé ń ráyé ọkùnrin wọ́n ti nísìnyí, wọ́n ti dọmọdé. Mo wá béèrè ha, wọ́n wá ń yí mi, wọ́n ń yí mi poro. Ọ̀dà kò sí wàhálà. Wọ́n ní ìbá yín sọ tí ó fi yé yín. Àwọn aráalé, ẹ ti sọ pé ẹ ti gbéyàwó. Wọ́n wá sọ pé ṣé ọ̀nà sílẹ̀, torí ó ní bí wọ́n ti connect mẹ́mi tí mi wà fún yín ní nọ́mbà wọn, kò yé yín, tẹ́wàá jọ mọ́ kọ́ mọ lùbọ́ pé ṣé ọ̀nà rú ń sílẹ̀ pé tọ̀ ẹ ló wọ́n lè WhatsApp yín pé à bùdá handsome o, sálàáfíà ni.
Àlàáfíà ni, àlàáfíà ni, àlàáfíà ni.
Kò sí wàhálà. Ṣé ẹ̀yin ara lé, ẹ fọkàn yín balẹ̀. Ṣé rí nǹkan tí wọ́n ń sọ, ó ti yé mi, wọ́n fẹ́ nà ń bẹ̀ ni.
Ẹ bá mi sọ, ẹ bá mi sọ.
Báwọn ọkùnrin ṣe máa ń ṣe nù, alábòsí ni wọ́n. Wọ́n ní ó dojú kínní sìn. Ẹ rí i pé gbogbo bá a ṣe sọ jọ sọ̀rọ̀ látàárọ̀ yín lọ gẹ́rẹ́gẹ́rẹ́ ni ó di bí báyìí, wọ́n ti ń ṣe kíni, wọ́n ti ń pawòdà. Ọ̀dà náà, kò sí wàhálà. Èmi ò rí wọn lẹ́yìn ètò. Nǹkan tí wọ́n bá sọ, ẹ̀yìn lọ bá wọn sọ̀rọ̀ ní tùnbínùbí.
Kò sí wàhálà.
Ìwà mọ̀ já yín sí. Àmọ́ báyìí, ẹ sì já gbójú kò nà, kò yé yín. Ẹ já gbójú kò nà, ẹ já ní lọ́kàn wípé ọ̀dà náà kò sọ náà bẹ́ẹ̀. Ọlọ́run kúkú sèmi, ẹ mọ́ ṣèyọ̀nà nígbà àlejò mi wà fún yín tí ó ṣe nǹkan tá à ń fẹ́. Ọ̀dà náà, àlejò mi, ṣe rí, ṣe mọ̀ pọ̀dọ̀ nìyí? Àwọn ọ̀dọ́ wa ń sìn, ẹlòmíì tó jẹ́ wípé ó máa máa rò ó, Ìyún ẹni tó bá sì tó nírònú o. Àwọn míì wọ́n máa wò pé wọn tiẹ̀ tí wọn ò mọ nǹkan tí wọ́n fẹ́ fi ayé ara wọn ṣe, wọn mọ́dó tí wọ́n dọ̀ ńlá sí. Àmọ́ àwọn míì, ṣe mọ̀ pé ìpele àkọ́kọ́ ni tó jẹ́ pé ẹlòmíì kò mọ nǹkan tó fẹ́ ṣe, kò tí mọ nǹkan tó fẹ́ ṣe. Tẹ́ wá bi léèrè báyìí pé kí tiẹ̀ ló wú ọ̀, kò lè sọ. Ẹlòmíì sì ní tó jẹ́ wípé ó wù pé à ó sì wù mí kí n kọ́ iṣẹ́ kan o, àbí kí n níṣẹ́ kan tó jẹ́ wípé èmi náà lè mọ̀ sọ wípé àyè nǹkan tí mò ń ṣe leléyìí o, tí tó jẹ́ wípé mo lè fún ọwọ́ rẹ̀ sọ̀yà o. Ẹlòmíì nù, ṣùgbọ́n kò tí mọ ibi tó fẹ́ dàgbà. Mo wá fẹ́ kẹ́ ẹ bá ń gbà wọ́n nímọ̀ràn gẹ́gẹ́ bí ọ̀dọ́ tẹ́ ẹ jẹ́. Àkọ́kọ́, àwọn tó jẹ́ wípé wọn ò tí mọ nǹkan tí wọ́n ó ṣe, wọn sì mọ̀ pọ̀ ọjọ́ ń lọ. Ẹlòmíì sọ pé bóun ti ń lọ sí iléèwé fásitì, àlejò mi náà sì ni wọ́n wà fásitì, wọ́n ń kàwé. Kò ṣe wípé bóyá ẹni tí ò kàwé nìkan ní kọ́ṣẹ́ tàbí ló ní sí ọwọ́ kan rárá. Ẹ bá ń gbà wọ́n nímọ̀ràn.
Ní àkọ́kọ́, nǹkan tí màá ìyànjú tí màá gba àwọn ẹgbẹ́ mi ni pé ní pẹ̀lú bí tí orílẹ̀-èdè wa dé dúró lónìí, gbìyànjú láti ní iṣẹ́ ọwọ́ kan, gbìyànjú láti ní iṣẹ́ ọwọ́ kan, nítorí pé ní iṣẹ́ ọwọ́ yìí ló mọ ṣe kí ni ló mọ dúró fún ọ tó bá ti di ìgbà tó bá parí ilé ìwé. Nǹkan tí èmi ṣe báyìí fún àwọn àbúrò àbí mọ̀lẹ́bí mi ni pé ní màá gbìyànjú pé wọ́n ní iṣẹ́ kan tí wọ́n ń kọ́, torí ẹni tó bá ní iṣẹ́ ọwọ́ ló máa ń ní edge above others nígbà tí ó bá kúrò ní ilé ìwé. Ọpẹ́ dẹ̀ ní fọ́lọ́run pé gbogbo àwọn tí àjọ wà tí ó yí mi ká, tí mo yí ká náà jẹ́ ẹni tó ní iṣẹ́ ọwọ́. Ẹ lè rí èèyàn kan báyìí tó wà pẹ̀lú mi tí kò ní nǹkan tó ń ṣe. Ó dẹ̀ yà ní ọ̀tọ̀ọ̀tọ̀, ó dẹ̀ ti ń jẹ́ kí ọ̀nà ṣí fún oníkálukú. Ẹni tí kò bá tí bẹ̀rẹ̀, kò tí pẹ́, kò tí pẹ́ rárá. Kò sígbà tí èèyàn lè bẹ̀rẹ̀. Kò dẹ̀ sí iṣẹ́ tí kò lè sọ̀yàn di olóríire níwọ̀n ìgbà tí kò bá ti ń ṣe iṣẹ́ tí ó lòdì sí òfin. Tó bá ti wù ẹ́, tó ti rí pé nǹkan tó kanlẹ̀ wù ẹ́ ṣe nìyí, ṣé tọkàn tara, Ọlọ́run á dẹ̀ bá fi báràkà sí i. Mọ́ dẹ̀ ya ọ̀lẹ, torí lára nǹkan tí ó ń pa àwọn ọmọ orílẹ̀-èdè wa nìyí, ọ̀lẹ, ọ̀lẹ ni, àìfẹ́ ṣiṣẹ́. Torí kò sí bí èèyàn ṣe máa ṣe iṣẹ́ tí kò ní lè fi ọwọ́ lọ sí ẹnu. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, mò ń lọ sí ilé ìwé, mo dẹ̀ ń ṣe iṣẹ́, ìkan ò dẹ̀ ṣe kí ni, kò dẹ̀ dí ìkan lọ́wọ́. Kódà ó tún fún mi ní more recognition.
Ó jẹ́ káwọn èèyàn lè mọ̀ yín sí i.
Kódà lọ́dọ̀ àwọn tó jẹ́ olùkọ́ fún wa. Bẹ́ẹ̀ ni, inú mi dẹ̀ dùn pẹ̀lú irú àwọn olùkọ́ tí mo ní, torí wọ́n máa ń ṣe ìrànwọ́ púpọ̀. Ìgbà míì tí máa post báyìí, wọ́n á ok, wọ́n á comment, ok, nǹkan dáadáa ló ń ṣe, gbìyànjú, tí ó dẹ̀ ti yí ayé ọ̀pọ̀lọpọ̀ náà padà ní iléèwé ní ọ̀dọ̀ títí ìwà mẹ́rin náà.
Tọ́ ẹ̀yin ará ilé, wọ́n ní ọ̀rọ̀ ọ̀rọ̀ kékeré báyìí, àbọ̀rọ̀ ni wọ́n máa ń sọ fọ́mọlúàbí, tó bá dénú rẹ̀ yóò dòdìdì. Eléyìí tí wọ́n tiẹ̀ sọ tèmi rí gbámú ni wípé mọ́ yí ọ̀lẹ. Nǹkan téèyàn bá ń ṣe báyìí, ṣé kí ni ẹ àkèrè ní mò ń sọ wípé kàkà kóun mọ̀ dùn ọbẹ̀ tápá ti tòun ló mọ̀ ṣe kí ni ní ò lọ sí i. Ìwọ náà rí dájú pé nǹkan tó ń ṣe wọ́n mọ̀ nídìí rẹ̀. Àlejò mi, ah, inú mi dùn pé mo pè yín, ẹ jẹ́ mi. Ilé àtọ̀nà yín ò ní bàjẹ́ láṣẹ Èdùmàrè. Ṣe rí ibi tí ẹ tí ì dé tó jẹ́ pé ṣe ẹ̀yin ti débẹ̀, ẹ̀yin gòdè bẹ̀ lágbára Ọlọ́run, ohun tí ẹ fi ń ṣiṣẹ́ kò ní kọjú ìjà sí yín láṣẹ Èdùmàrè. Ẹ ṣeun o. Mo lérò pé tí n bá pè yín jọ́ mi ẹ wà.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ẹ tiẹ̀ ní choice, ta ni ẹ ń pè yín ẹ̀ ní wá. Ẹ mọ̀ pé nígbà tẹ délẹ̀ kan, ẹ kí wọn pé ẹ kúlé.
Bẹ́ẹ̀ni.
Kò ní dákẹ́ kan lọ bẹ́ẹ̀, ẹ kí wọn pé ó dàbọ̀ náà, kẹ́ ẹ sì tún dákọ yín.
Ẹ ṣé, ẹ dẹ̀ kú ìjókòó àti ẹ̀ẹ̀kan. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹni tí ó ti ń fi ọkàn bá wa lọ. Láti ọ̀dọ̀ mi, àní rojú báyìí lọ lórí ètò yìí. Orúkọ tèmi lẹ́ẹ̀kan sí, Lukman Abdulfatah, tí iléeṣẹ́ mi dẹ̀ ń jẹ́ Adifat Concept. Ó di ìgbà kan náà.
Hey, ẹ̀yin ará lé, ẹ sì wò pé kí ni ẹ wo kò kúkú wèmí náà kí tí kálejò mi ò tí mo lọ, àmọ́ àkókò ọ̀bẹ nìkan kan sọ̀rọ̀ ẹ̀, wọ́n ti sọ pé káyọ̀ ni kí n ṣe ní kánmọ́ kóbó, àmọ́ Olúwaṣèyí fún mi ò ní káàdì ètò lẹ́ẹ̀ láíláí mọ́ gbàrà wà nímọ̀ràn. Ní báyìí, ẹ já lọ darapọ̀ mọ́ wọn ní abala omi ọgbọ́n, ká lọ bómi ọgbọ́n tòní mu. Ẹ mọ̀ yín kó bẹ́ẹ̀ mọ́ dìde, à ń padà bọ̀.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Orí ètò Akirikáyé náà ni a wà. Mo kí yín káàbọ̀ sí abala omi ọgbọ́n. Orúkọ tèmi ní Omidan Beatrice Tèmítọ́pẹ́. Omi ọgbọ́n tòní rèé. Ọ̀dọ́mọkùnrin kan wà ní ìlú kan. Ó ní oògùn abẹnugọ̀ngọ̀. Gbogbo èèyàn ló máa ń bẹ̀rù ẹ̀. Gbogbo èèyàn ló sì máa ń sá kíjokíjo nígbà tí wọ́n bá ti rí ọmọkùnrin yìí, nítorí pé oògùn tó wà ní ọwọ́ ẹ̀, oògùn tó sì ní ló sì ń jẹ́ kó máa ṣe fúlẹ́ńgé fúlẹ́ńgé kiri, nítorí pé ohun tó ní ó jọ ọ́ lójú. Kò sẹ́ni tó jọ ọ́ lójú, kò sẹ́ni tó jẹ́ nǹkan lọ́wọ́ ẹ̀. Bó ṣe wù ú ló ń ṣe ní ìlú. Ǹjẹ́ ní ọjọ́ kan ní ọmọkùnrin yìí bá pe gbogbo ará ìlú jọ, ló bá ní òun fẹ́ lọ bá Olódùmarè jà. Àwọn èèyàn kọkà, ó fẹ́ lọ bá Olódùmarè jà gẹ́gẹ́ bí ẹni tí wọ́n ń bẹ̀rù, tí wọn ò lè sọ̀rọ̀ lójú ẹ̀. Wọ́n wo ọmọkùnrin yìí ń ràn bọ́mọkùnrin yìí ṣe ṣe rèé, bó ṣe dúró sáàrin ìlú, tó dúró sáàrin gbogbo ìlú níbi tí wọ́n péjọ sí. Ó mú okùn kan kí n tíírín, ló bá ta á lọ sí ojú ọ̀run. Nígbà tó yá, lójú àwọn gbogbo èrò yé ni o, nígbà tó yá ló dìrọ̀ mọ́ okùn tíírín yìí, ló bá lọ sí ojú ọ̀run. Àlọ́ ọmọkùnrin yìí ni gbogbo ìlú rí. Nígbà tó yá, ọjọ́ 2, ọjọ́ kìíní lọ, ọjọ́ kejì lọ, ọjọ́ kẹta lọ, ọjọ́ kẹrin lọ, àwọn ò gbúròó ọmọkùnrin. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀sẹ̀ kan ni wọ́n rí ọmọkùnrin yìí ní oko etílé kan níbi tó ti kú sí, tó kú ẹ ti ń jẹrà. Níbẹ̀ ni àwọn èèyàn ará ìlú ṣe wá ń wo ọmọkùnrin yìí pé, "Ah, ǹjẹ́ ọmọkùnrin yìí kọ́ leléyìí ni? Ǹjẹ́ ọmọkùnrin ọjọ́ sí kọ́ leléyìí ni tó lòun fẹ́ lọ bá Olódùmarè jà?" Báyìí ni gbogbo èèyàn ṣe ń fi ọ̀rọ̀ ọmọkùnrin ṣe àríkọ́gbọ́n. Ẹ já wo ìtàn tí a gbọ́ tán yìí. Ẹ wo ibi tí ìgbéraga bá ọmọkùnrin yìí dé. Ẹ wo ibi tí àṣìlò agbára tó bá arákùnrin yìí dé. Kí la wá ń sọ ní pàtó gan-an àṣìlò agbára? Ǹjẹ́ ìwọ kì í ṣe agbára lò? Ǹjẹ́ èmi ò kì í ṣe agbára lò? Ipò tó wà, agbára tá a gbé lé ẹ lọ́wọ́, ǹjẹ́ o kì í ṣe lò? Ìwọ tó jẹ́ ọ̀gá níbi iṣẹ́ tó jẹ́ pé kò sẹ́ni tó lè kú ọ lójú, nǹkan tó bá wù ẹ́ ló máa ń ṣe, nǹkan tó bá ti ṣe báyìí ní abẹ́gẹ́. Ǹjẹ́ agbára tó wà lọ́wọ́ ẹ̀, ǹjẹ́ ipò tó wà, ṣé o kì í ṣe agbára lò? Ṣé o kì í ṣi ìwà wò ní orí ipò tó bára ẹ̀? Àmọ̀ràn mi tòní wá rèé o. Nínú gbogbo ipò tí a bá bá ara wa, ẹ má jẹ́ ká máa ṣe ìgbéraga, ẹ má jẹ́ ká máa ṣe agbára wa lò ní gbogbo ohun tí a bá ní. Ẹ má jẹ́ ká máa ṣe agbára wa, ẹ má jẹ́ ká máa ṣe agbára lò, nítorí pé ọba tó fi, ọba aláwòrábí tó fi ọ́ sípò kan, ó ní ìdí tó fi fi ọ́ sípò tó wà. Ó ní ìdí kan pàtó, ó ní nǹkan pàtó tó fẹ́ kó o ṣe ní ipò tí ó fi ọ́ sí. Nígbà tó wá fi ọ́ síbẹ̀, kì í ṣe kó wá máa ṣe agbára lò, kì í ṣe pé kó wá máa fi ipò tó wà lónìí kó wá máa fi dààmú àwọn tó wà ní abẹ́ rẹ̀, kì í ṣe kó wá máa fi ipò rẹ, agbára tó ní, kó wá máa fi dààmú àwọn tó wà lẹ́yìn ẹ̀. Ẹ jẹ́ ká máa lo agbára wa ní ìlú ọmọlúwàbí. Ẹ jẹ́ ká máa lò ó ní ìlú tó tọ́. Ẹ jẹ́ ká máa lò ó ní kán máa rí wa ní ìrí bí ọmọlúwàbí. Ẹ má jẹ́ ká máa ṣe agbára lò. Kì í ṣe pé tán bá rí wa, tán bá tẹ́ bá ti ń bọ̀ lọ́ọ̀kan báyìí, wọ́n ti mọ ẹni tó ń bọ̀, gbogbo wọn á máa sáré, wọ́n máa gbẹ́lugbó, wọ́n á máa bọ́yẹ́lùgbẹ́ ni. Ẹ jẹ́ ká ẹ má ẹ jẹ́ ká ẹ má jẹ́ ká máa ṣọ́ ìwà wa wò. Ẹ jẹ́ ká mọ irú ìwà tá máa wò. Ẹ má jẹ́ ká ṣi agbára lò nínú gbogbo ipò tó bá wà. Olùkọ́ni ni ẹ́ o, agbẹjọ́rò ni ẹ́ o, nínú ipò yòówù tó bá wà, nínú ipò yòówù tó bá bára rẹ, nínú agbára yòówù tó bá ní, ẹ má jẹ́ ká máa ṣi agbára wa lò. Mo gbàdúrà pé a ò ní fi ọ̀rọ̀ wa ṣe àríkọ́gbọ́n fún ibi o. Báyìí, a ò ní rí jù báyìí lọ ní orí ètò Akirikáyé ní abala omi ọgbọ́n títí dìgbà mìíràn tá a tún máa pàdé. Orúkọ mi ò yí padà, Omidan Beatrice Tèmítọ́pẹ́ ló ní k'Olúwa má kàtúrí. Ó dàbọ̀.
Èmi lọ́mọ elédè tó ń pèdè, ọmọ olórin tó ń kọrin. Mo tún ti gbára mi ràn dé o, ẹ bá mi mú jó. Ẹ̀yin ọmọ tẹ́ wọ́n wà nílé, èmi ni ọmọ yín Sàdémọ́lá Suzy Ògúnsìsì. Ẹ wo
Ojú tẹ fi wò wá ní fọ́ o.
Lórí Kaftan TV Yorùbá la wà, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ wo, ẹ má yí kúrò ńbẹ̀, ó pọ̀ gan.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀.
Padà láti abala omi ọgbọ́n, mo lérò pé gbogbo nǹkan tí wọ́n ti bá wa sọ pátápátá òun ni ẹ ti rí gbámú. Ẹja mọ̀ mú un lò torí tara wa náà ni. Tí wọ́n bá ń gbà wá nímọ̀ràn, torí tara wa náà ni. Bí wọ́n bá sọ pé ká ṣe báyìí, ẹja ṣe báyìí. Ibi tí àmọ̀ràn tí wọ́n sì gbà wá lónìí, bó bá ṣe bá wa wí, torí pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ní ẹni tó bá ti ta sí lára, ẹja tún bibẹ̀ ṣe. Ní báyìí, àwa ní rí jù báyìí lọ lórí ètò fún títí òní. Àmọ́ bẹ ọ̀bẹ ní bẹ́ṣu àtẹ́lẹsẹ̀ abẹ̀nà, ẹni tó bá sọ pé ká mọ́ bọ̀, òun gangan là ní débá láṣẹ Èdùmàrè. Ó níyànṣe ọlọ́bẹ̀ ẹ̀ṣẹ̀ yín tẹ́ bá wa jẹ lórí ètò lónìí, a sọ wípé ẹ ṣé o. Títí dìgbà mi tá tún mọ̀ pàdé lórí ètò yín, ètò wa, ètò Akirikáyé, lórí ìkànnì Kaftan Television Yorùbá. Olúwaṣeyìí fúnmi ọmọ Ògùn tó yẹ lèmi jẹ́. Àtúrí láyé Lódùmarè ó nífẹ̀ẹ́ rẹ̀, kò sí ní kọ̀kọ́ Lódùmarè mọ́kọ́ àtúnrí wa. Ó dàbọ̀.
Àkìrìkáyé, ètò kan ètò kan tó ń bá fẹ́fẹ́ wọ̀ yájà lórí ìkànnì Kaftan TV Yorùbá, lórí ẹ̀rọ StarTimes channel 132 DTT tàbí 482 DTH lọ́jọ́jọ́ Ajé sọ́jọ́ Ẹtì, Monday to Friday, ní dédé aago 10 òwúrọ̀ sí 11 ìyálẹ́ta, níbi tí ọmọbabìnrin Adérọ́lákẹ́ Mercy Akínlọ́sọ́tù yóò ti mọ́ tukọ̀ ètò lábala lábala ètò Àkìrìkáyé. Ìwúre làkọ́kọ́, iṣẹ́ oríran mi pẹ̀lú àlejò lẹ́lẹ́ẹ̀kejì, àwẹ̀ ní ẹlẹ́sà lẹ́tàǹtàgbà, abala ìmọ̀ràn lẹ́rìn wọ̀rọ̀kọ̀. Àkìrìkáyé pẹ̀lú Adérọ́lákẹ́ Mercy Akínlọ́sọ́tù, atọ́kùn àti olótú ètò. Ó dùn gbọ́, ó ṣe é wò, ó ládùn, ó lóyin. Àkìrìkáyé lórí ìkànnì Kaftan TV Yorùbá nìkan ni, ẹ má miss ẹ̀.